Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Come out tomorrow to make a very full show, please. I'll make a very full show, but please, ẹ bá mi share eléyìí. If you really love me and you want justice to be served, because if you love me and you want justice to be really served, please kindly share this video. It's a very important video. Please. You know nobody can shut me up. Ẹ ní ṣe oríire, àbólórí burúkú ni yín ni. Ṣé mi bẹ̀rù yálà ìyá yín ni? Kò ní dá fún gbogbo yín. Ẹ ní ṣe oríire. Nìyẹn mo máa ṣọ́kú mọ́ ìyá ẹ̀ lójú ni. Àyàfi tí Wùmí ò bá síbẹ̀ nígbà tí olórí burúkú ẹlẹ́dẹ̀ Ọlábànjí àti àwọn mo bọ̀, mo máa play video tó fi kọ́kọ́ ṣépè. Wọ́n ti ń ṣépè níjọ́ ta ti ń ṣe, wọ́n ti ń ṣépè níjọ́ ta ti ń ṣe justice for Mohbad. Mo ignore wọn. I'm coming. Mo ń bọ̀, because ṣẹ́rí hypocrisy ni mo hate láyé. Mo hate kéèyàn máa ṣe àbòsí. Àbòsí ó pa yín kú lórí social media yìí. Ṣójọ mi lójú ni? Olórí burúkú ni yín náà. Wọ́n ní tẹ́ bá wo ọ̀gá, ẹ wo ọ̀gá tó ń lead èèyàn kẹwàá, àwọn tó ń tẹ̀lé. Olórí burúkú jọ ní gbogbo yín náà. Mo ń bọ̀, ẹ ní sùúrù o. Mo fẹ́ gba nǹkan kan ni. Ẹ jọ̀ọ́ bá mi, are you commenting? Share, I love and like, please. I want you all to love and like, please, please, because at the end of the day, people can see everything. Gbogbo yín wá dákẹ́, ẹ wá ní Bukky ló kọ́kọ́ ń ṣépè fún Liam. Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Ẹ mọ̀ ọgbà tí ẹlẹ́jẹ̀ Ọlábànjí ti ń ṣépè, tó ti ń ṣépè fún ọ̀tá ọmọ mi, tó ti ń ṣépè fún ọ̀tá ọmọ àbúrò mi, tó ti ń ṣépè fún àbúrò mi. Ibo ni gbogbo yín wà? Wọ́n ti gé tí yín lọ àbí? Wicked, wicked bunch of hypocrites. Ẹ ní ṣe oríire. Ṣé mo tọrọ jẹ lọ́wọ́ yín ni? Àbí mo wá síwájú yín? Àbí mo sọ fún yín pé I can look, ẹ wò mí dáadáa, I can live my life without anybody. Àbálá ayé yín fẹ́ bàjẹ́ ni? Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Oh, kí ló ń ṣe network yìí náà? Ah, kí ló ń ṣe network yìí náà? Mo ń bọ̀, mo fẹ́ play nǹkan kan fún yín ni o. Mo ń bọ̀, because nǹkan tí mo hate jù láyé yìí, kéèyàn máa parọ́. Ah ah, gbogbo yín dẹ ẹ wá. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ah ah, ẹ disappoint mi gan o, because gbogbo yín lẹ gbọ́ ìgbà tó ń ṣépè gbà yẹn. Mélòó mẹ́yìn ẹ̀yin olórí burúkú tẹ̀ ń pè mí kan tẹ́ sọ pé wọ́n ń ṣépè platform yìí o, kí n stop o. Mo dẹ̀ bọ́tà, mo ní ẹ kó rí burúkú dànù. Wọn bá ṣépè jù bẹ́ẹ̀ lọ, mi ní stop lórí justice for Mohbad. Aim wọn nìyẹn, but I am not gonna stop. I am not gonna stop. Ẹ jẹ́ kí n sọ fún yín sìn, I am not going to stop. Let me put that to you now and put it clear. Tó bá bí igba ọmọ, kò ní kù kan. Tí Wùnmí bá bí igba ọmọ, kò ní kù kan. Ẹyọ kọ̀ọ̀kan lọ́mọ wọ́n yọ nínú ìgbálẹ̀, kò ní kú ikọ́, àfi tí ò bá pa Mohbad. Ẹ̀yin olórí burúkú, àwọn àṣewọ́gò àbáyé yín fẹ́ bàjẹ́ ni? Sórí burúkú báyìí ni. Mo bọ̀, mo bọ̀, ẹ ṣáà ní sùúrù. Mo wá sí kinní eyín mi ni wọ́n fogún ọdún pilẹ̀ ṣe ọ̀la ẹ. Eyín ẹyọ kan ṣe ní 2006. Mo ṣe eyín ẹyọ kan ní 2600. Wọ́n tún waste time mi ẹ, wọ́n tún waste time mi. Mo bọ̀, ẹ hold on, ẹ hold on. Mo ń ṣe kinní yẹn bó tí mo fi fóònù sí. Ẹ ṣáà bá mi hold on o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ yẹ kẹ́ tẹ́ ẹ bá ti share video yìí, I swear with my living God, mo ò ní dá sọ̀rọ̀ Mohbad yẹn mọ́. And ṣẹ́rí, ó máa ṣó pé ẹ̀hẹ́n, mo ti rí fóònù, because ẹ mọ why? Tí bá play video èyí fún yín, mo fẹ́ kí gbogbo yín gbọ́. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yẹn tó máa send video yẹn fún. Mo ń bọ̀, ẹ hold on, because exactly, oh, ṣáà ìdíyàwó ẹ máa wò ó tí ẹ wá wò ó tí ẹ̀yin tèmi, ẹ wá wò ó tí. Ṣùgbọ́n mi stop me. Do I look like somebody that will stop? My darling sister, me stop me? Nobody can stop me. I'm unstoppable. Stop me. I need to bury justice me this stop. Ṣọ́n ya wèrè ni? Mo kàn fẹ́ clear nǹkan kan ni, because mo ráwọn olórí burúkú ẹlẹ́nu rúnrún kan tán update sọ pé Bukky máa ń ṣépè fọmọlọ́mọ. Èmi mo dẹ̀ ń sọ, mo ń sọ títí di sìn. Ẹ lọ mú bí tí mo ti ṣépè fún Liam wá láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Not until even bá ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, kò sí nǹkan tí olórí burúkú ẹlẹ́dẹ̀ Ọlábànjí yóò ṣe. Èpè lójoojúmọ́, èpè lójoojúmọ́. Mo máa ignore ẹ̀. Àwọn èèyàn máa pè mí, ó ń ṣépè fọmọ ẹ, ó ń ṣépè fọmọ àbúrò ẹ. Mo ní ẹ filẹ̀. Ṣé gbogbo yín rántí? Mo ní orí elépè ni èpè ń lọ.
Not until ọjọ́ Friday ni mo ṣẹ̀ṣẹ̀ dáhùn, nígbà tí Wùmí bọ́ta tó ń ṣépè fún gbogbo àwọn tó wá justice for Mohbad. Ṣé gbogbo yín gbọ́ mi? Ni mo ṣe wá gbé ṣépè. Bó ṣe ń ṣépè yẹn, tẹ́ bá rántí, ṣe gbogbo yín rántí tó ṣe ń ṣépè yẹn ni mo ṣe ń dá padà fún. Mo dẹ̀ sọ, mo ní pé tí mò ń ṣe ìgan, ó ní mi lára. Mo ní pé tí mò ń ṣe ìgan, ó ní mi lára. Mo ní but màá fiẹ́lẹ̀ ń sìn. Mo ní but tó ń bá tún ṣépè, màá print out fọ́tò Liam, màá print, màá mú ìmọ́lẹ̀ méje, màá dorí ẹ̀ kodò, màá ṣe láìfò ni, màá wọ òdi sùtánà, màá máa gbé ṣépè tó jẹ́ pé Wùnmí ò ní jèrè ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣépè, bí Jókòtádé ṣe ń ṣépè, bó ṣe ń ṣépè back to back lójoojúmọ́, èlò lọ bá fún ẹ, olórí burúkú aláyé bàjẹ́. Ibi tẹ́ sí máa mọ̀ pé mo kì í ṣépè fọmọ nìyẹn. Olórí burúkú ẹlẹ́jẹ̀ Ọlábànjì, ìwòwò lọmọ ẹ wà tó ń tọwọ́ bọ inú òbu ọmọ ẹ nínú omi náà. Ṣẹ́rí kí n gbé jáde rí? Ṣẹ́rí kí n sọ̀rọ̀ ń pa àwọn ọmọ ẹ̀? Mi sọ because abiyamọ ni mí. I don't mock people's children. Mi kì í ṣépè fáwọn ọmọ, ṣùgbọ́n constantly Jókòtádé máa bọ́ta láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, èpè ní. Ìjọ kan ó ṣe show, ó kéde pé ìjọ kan ó ṣe show, ó dẹ̀ ní káwọn èèyàn máa pè wọlé. Wọ́n dẹ̀ mò ń gbọ́ Ògúnláka yóò ṣùbọ̀lẹ̀ kíní kan kíní kan, ó máa pa ọmọ wọn ni, ó máa pa kíní kan wọn ni. Ó send ẹ̀ sí mi báyìí. Mo pe àǹtí yẹn, àní mo block àwọn èèyàn, mo block àwọn èèyàn, mo block àwọn èèyàn lánàá, sorry, nígbà tó máa ń send kíní ẹ̀ sí pé olórí bukẹ́lẹ́dẹ̀ Ọlábànjí ó ń ṣépè. Who does that? Mò ń wá justice fún ọmọ tó kú, ọmọ tó wà pẹ̀lú Wùnmí 24 hours, 48 hours. Wùnmí, tí àṣírí ò bá tú, gbogbo yín máa ṣe ẹ̀ sí ni. Àfi tọ́lọ́run ò bá sí lókè. Inú ògùn ni mo wà lẹ́nìí. Ẹ máa ṣe ẹ̀ síbi tí bá jókòó sí ni. Ẹ máa pè mí láyọ̀ kọ̀ọ̀kan ni. Ṣebí Kàrímọ́ ti ń ṣẹ̀sìn sìn, Kàrímọ́ ti ń ṣẹ̀sìn náà. Ẹ tí ì update ni. Wùnmí ti di sọ́ọ̀dù Kàrímọ́. Ó ní gbogbo nǹkan tí Kàrímọ́ sọ pé rọ́ ni. Kàrímọ́ market sórí ọ̀la ni máa ṣe fún ṣò fún gbogbo yín. Máa múra, ẹ kúkú jẹ́rìí mi. Nobody can bring me freaking down. Ẹni tí ò bá deserve àpọ́nlé, àní pọ́nlé, a máa yẹ̀yẹ́ ẹ̀ ní. Olórí burúkú tó jẹ́ pé ìgbà tí Sọjí ń bú ọmọ tiẹ̀, ó sunkún wá bá mi. Màá play audio yẹn fún yín tí bá dọ̀la. Ó sunkún wá bá mi ni, jọ bá mi jáde lọ bá mi dá Sọjí lóhùn. Àá ṣó lórí burúkú ni ẹni tó bá wù àpọ́nlé, máa pọ́n ẹ lẹ́nà. Ẹ wá ń sọ àwọn olófo. Èmi ṣé mo jọ idiot lójú gbogbo yín ni? Mo ń bọ̀ o. Thank you, Oore ló pé wọn ò mọ ní 1,000 of them cannot bring me down. Bring me down for what? Àfi tí ìbá sí lórí òótọ́. Mo máa sọ kí nìyẹn, àfi tí ìbá sí ní orí òótọ́. Ṣùgbọ́n tí bá wà lórí òótọ́, ah, máa fi gbogbo ẹ̀mí mi jà á. Èmi ò ń ṣàbòsí, mi ń ṣe báyìí báyìí. I'm a straightforward person, I'm a concentrated person. Mi ní sọ pé torí yàn jẹ́ person mi, àbí torí ìjẹkújẹ tí mo fẹ́ jẹ. Ó lè ṣẹlẹ̀ sí anybody, ó lè ṣẹlẹ̀ sí ọmọ anybody lọ́la. Ààyè làwọn people ìgbé ọmọ fún mi, ó dẹ̀ pa ọmọ. Up till today, ó ń sọ fún wa, "I know what killed him, I won't talk." Àwọn olórí burúkú aláyé bàjẹ́ dédé kan, àwọn tó jẹ́ pé inú wọn ò dùn látàárọ̀ dalẹ́, wọ́n wá sọ pé ó ń ṣépè ẹ̀ ní kúre. Àníṣe ta ni Liam? Ṣé bó ṣe bí Liam kan ló ṣe bí àwọn ọmọ tí olórí burúkú ẹlẹ́jẹ̀ Ọlábànjí ṣépè fún? Olórí burúkú tó lè ń ṣépè yìí o. Àní màá lọ gbé fídíò yẹn wá. Ó dàbí pé mo ti ready fún gbogbo yín sìn. Ọwọ́ báyìí, ọwọ́ báyìí ló ń kì bọ́ òbú ọmọ ẹlẹ́jẹ̀ Ọlábànjí. Ìwòwò ló wà nínú swimming pool, ó ń kọwọ́ bòbú ọmọ ẹ̀ báyìí ni tó lórí. Ṣé ẹ rí kí mo sọ́rí mi ìbọ́ta? Mo sọ́rí because mo wò pé àwọn ọmọ yìí ò ṣẹ̀ mí. Ẹni tó bú mi ni máa attack. Ẹ jẹ́ pé mi kì í dá wọn lóhùn náà, but mo wá ń rí update káàkiri, mo wá ń rí update káàkiri tó sọ pé ẹ BJ náà máa ń ṣépè fọmọ èmi, just because Wùnmí ṣépè fún gbogbo àwa táwọn wá justice. Mo wá dá padà lẹ́ẹ̀kan. Ẹ wá wo bí gbogbo yín ṣe ń parọ́. Ànísìkú yín ò ní ṣoríire. Àmọ́rú yín náà. Ìmí inú yín, wọ́n ti gbé womb yín lọ, wombless ní yín. Ìmí inú yín, ọkọlọkọ lẹ̀ ń dó. Ìmí inú yín, ọmọ àlè lẹ́gbẹ́ wá sínú ilé. Àbólórí burúkú ni yín ni? Ṣe fẹ́ kú ni àbẹ́ ẹ? Mo ń bọ̀, mo fẹ́ play audio yẹn fún yín ni. Mo fẹ́ play ibi tó ti ń ṣépè because gbogbo yín sọ pé mi ni mò ń ṣépè. Mo fẹ́ pè. Oh, of course, Ṣùbọ́mi Taylor, they are jealous. Ta ló ń wò wọ́n? Ṣùbọ́mi will watch them because ọmọ ìpè gbogbo wọn ò ní antecedent tó dá lórí social media. People believe in me, they believe what I open my mouth to say. I have the fact. Mo ti sọ náà, ẹ gbé mi lọ sí court. Tó bá bí olórí burúkú ọba lẹ́kìdá ẹlẹ́kẹ̀ẹ́ puff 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 puff, ó wá ẹ̀kọ́ ẹ̀ṣẹ̀ puff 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 puff. Mo ti sọ fún yín, wọn kì í kẹtọ nílé ọlọ́ba, wọn Wọn ò pupa nílé ọlọ́ba. Mo tún máa repeat ẹ̀ sí fáwọn tí ò wò lánàá. Mo sọ fún yín, ẹ lọ wo rí, ẹ lọ wo rí, ẹ lọ wo rí Mohbad. Ó dàbí tá a bá dé abọ́ ìdérí abọ́ sórí ẹ̀, tá a bá wá gẹrun fún ṣóye yín. Ẹ lọ wo rí ọba Lẹ́kí, ẹ wo shape orí ẹ̀ pẹ̀lú ọmọ yẹn, ẹ wá wo ẹ̀kẹ́ yẹn, puff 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 puff. Ọba Lẹ́kí dẹ̀ kẹtọ́. Mo ti sọ fún yín pé ọba Lẹ́kí kẹtọ́, Mohbad ò kẹtọ́. Bàbá Mohbad dúdú, ya Mohbad dúdú. Ọba Lẹ́kí ó mọ́ra fẹ́rẹ́fẹ́. Tó bá sọ pé light skin guys, light skin guys, òun lọ́ba Lẹ́kí. Mo ń bọ̀ o, because mo máa hate káwọn èèyàn máa parọ́. Ẹ wò gbà tó frustrate Lizzy, tó bọ́ síta, tó ṣépè fáwọn ọmọ, ó ṣépè fáwọn ọmọ mi náà. But kí ni mo ṣe ń jọ yẹn? Gbogbo yín, ah, olórí burúkú mà làwọn èèyàn lórí social media yìí o. Kí ni mo ṣe ń jọ yẹn? The fact pé 99% àwọn ọmọ tó ń ṣépè fún jọ yẹn, mo ò bá gbogbo wọn sọ̀rọ̀, but I looked beyond that. Mo bọ́ síta, mo bẹ̀rẹ̀ sí pé àwọn pásítọ̀, mo ní kó máa bá wa pè wọlé, kó máa gbàdúrà fún àwọn yẹn. Mo dẹ̀ ń dárúkọ àwọn ọmọ ìyá wọn, mo ń dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ gbàdúrà fún lágbájá. Ẹ̀yin lẹ wá bọ́ta lọ, lẹ wá bọ́ta, lẹ wá sọ pé Bukky máa ń ṣépè fọmọ èmi, tó yẹ pé àwọn ọ̀tá mi gan, mo máa ń gbàdúrà fún àwọn ọmọ wọn ni, because the more tẹ́mi bá ń gbàdúrà yẹn, the more lègùn tó ń ṣẹ́ gbogbo ìwà burúkú, ìwà àbàjẹ́ wọn, ó máa padà sí wọn lórí. Am I communicating? Mo ń bọ̀ o, ẹ ṣáà dúró, ẹ dúró, mo ń bọ̀. Mo fẹ́ play. Ó jẹ́ kí n gbé audio yẹn, ó jẹ́ kí n gbé ibi tó ti ń ṣépè yẹn, kí n gbé sórí wall mi ni, but mo kàn máa play fún yín. Mo ń bọ̀, ẹ jẹ́ n pẹ́ tó máa send ẹ̀ sí mi. Ara Amẹ́ríkà lẹ́yìn náà, but Ọlọ́run jẹ́ kan ti jí, Ọlọ́run jẹ́ kan ti jí. Mo ń bọ̀, ẹ ní sùúrù, mo ń bọ̀. Kí ló ń ṣe fóònù yín náà? Ah, mo miss gbogbo wifi mi ńlé o, mo miss wifi mi. Ẹ ṣáà hold on, ẹ jọ̀ọ́. Ẹ̀yin alálùbáríkà tẹ̀ ń wò mí, ẹ hold on, ẹ hold on, ṣẹ gbọ́? Mo ń bọ̀, mo ń bọ̀. Mi ì wo kinní yẹn, mo ń bọ̀, ẹ jẹ́ sáré wo kinní. Bí Bukky àtijọ́ lẹ̀ ń pè àbólórí burúkú ni èmi á dákẹ́ dákẹ́ fẹ́yìn ta ni ẹ̀yin pàṣíwọ́bọ̀wọ̀bọ̀, ẹ̀yin tẹ̀ ní integrity bó ṣe wù kó kéré mọ́, ẹ̀yin olè, ẹ̀yin olè, ẹ̀yin atọrọjẹ tó ń bá tẹ́ ẹ̀ bá tí ì tọrọ jẹ, tẹ́ ẹ̀ bá tí ì ṣorí burúkú lórí social media. Àwọn èèyàn ń follow me because of my integrity ni. Mi ní sọ̀rọ̀ lẹ́ni kí n sọ pé mo sọ bẹ́ẹ̀. Ẹwà àtijọ́ ta ti ń jà fún justice for Mohbad, mo dúró sórí ọ̀rọ̀ mi ni. I stood firmly on what I believe and what I knew about the killing of Mohbad. Ipe Wùnmí ló pa ọmọ yẹn sẹ́, Wùnmí ló kí Wùnmí bọ́ta kó gbé ọmọ kan ṣoṣo tó wà lọ́wọ́ ẹ̀, kó gbé ṣépè pé kó ṣánkú mọ́ òun lórí tó bá yẹ pé kò mọ̀ nípa ikú Mohbad. Ẹ̀yin olórí burúkú àti mọ́rú yìí náà. Ẹ wá sọ pé ẹ wá change ní Nàìjíríà. Ṣé bọ́ ṣe ń ṣe náà ní? Ẹ ṣe wicked báyìí. People with dark heart. Ó dẹ̀ yẹ kí n rí báwọn èèyàn ṣe rí. Alátiṣe ló mà ti ṣàrẹ̀, but that will not stop me from talking. That will not stop me from standing on the truth. Abẹ́fẹ́ kú ni. Mo ti sọ fún yín, the only time tí mo ní sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mohbad nípa kẹ́ mẹ́mí mi lọ, ẹ̀ dẹ̀ lè mẹ́mí mi lọ, because Ọlọ́run rí pé lórí òótọ́ ni mo wà. Ẹ̀yin wèrè dédé. Mo ń bọ̀ o, ń bọ̀. Ẹ jẹ́ n lọ, mo ti change kìíní yẹn. Ẹ jẹ́ n lọ wẹ́n tí mò ń wá. Ń bọ̀. Mo ń bọ̀, ẹ ṣàdúró. Kí ló ń ṣe léyìí o? Mo ń bọ̀. Ẹ àbẹ́ẹ̀rí, ó ní Mohbad ló káìsàn fún, ó ní Mohbad ló káìsàn fún Wùnmí. Wùnmí dẹ̀ ti bọ́ta, ó lọ́kọ òun ò ṣàìsàn, ọkọ òun ò káìsàn fóun, ọkọ òun gbogbo irọ́ tó lórí burúkú ọmọ Kàrímọ́, ẹlẹ́nu rúrùn, ẹlẹ́nu irú, aláyé bàjẹ́. Ẹ wo náà kù sí ẹ̀, ó dàbí ìgbà tó ń yọ bọ́ọ̀lì. Mo ń bọ̀. Báwo ló ṣe máa sọ pé Mohbad ló kó sofili kókóòsì fún Wùnmí? Sofili kókóòsì Mohbad ló kó. Ẹjọ́, ta ló ń pín mítà kiri? Ta ló ń dó kiri? Mo ń bọ̀, ẹ dúró, ẹ ṣàdúró, torí irọ́ ni mo hate, because tẹ bá kàn ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ ń update pé ẹ Bukky ṣe bẹ́ẹ̀ wá ń bẹ́ẹ̀, mo ṣáà ń bá yín sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ ṣáà hold on fún mi, ẹ jọ̀ọ́, yín tèmi, ẹ hold on, mo bẹ̀ yín ni. Ẹ hold on, ẹ jọ̀ọ́.
Mo ń bọ̀, tí n bá rí kinní yẹn bí a máa padà wá. Ẹ ṣáà hold on, mo yìí ń wa ná. Mo fẹ́ pè yàn kan kó fún mi ní fóònù yẹn dẹ̀ wá ń bẹ̀ yẹn. Exactly. Òun làwọn èèyàn sọ yẹn. They say, "BJ, we know you don't curse on minor." I will never do it in my life. I don't. I don't. But they are very quick to come out and curse, curse, curse just because mo wá justice. Ó mà ṣe o. Mo dẹ̀ ń sọ lè ní ẹlọ́kọ date ní sílẹ̀. Ṣẹ́rí gbogbo wọn pátá, gbogbo wọn pátá, ìbànújẹ́ ẹkún òun ò ṣe ìpayín kíkín, ó máa máa wọnú ilé wọn, ó máa máa jáde ní gbogbo àwọn tó ń jẹ́ anti justice for Mohbad. Ìpayín kíkín, ẹkún òun ò ṣe, anguish, bitterness, ìbànújẹ́ ayé òun ọ̀run, ó máa máa wọnú ilé wọn ni gbogbo àwọn tó ń wá anti justice, tó ń wá anti justice. Mo ń bọ̀, ẹ hold on, mo ń wá nǹkan kan ni. Mo ń bọ̀. Ẹ hold on, ṣe gbọ́? Ẹ hold on, jọ̀ọ́, ẹ má bínú. Wọ́n sọ náà, wọ́n ní ṣègìdì fẹ́ tẹ́, ó ní kó gbóhùn lọ sórí omi lọ́wọ́ ẹ̀. Ó mà ṣe o. Ẹ mọ ẹ tẹ́ ń bá, ó dàbí gbogbo yín, ẹ mọ ẹ tẹ́ ń bá deal o. Honestly, if you know it, you won't even say you want to curse me or lie on me. Mo ń bọ̀. Náà mo ń lò, kí ló ń ṣe, kí ni ìgbà? Mo ń bọ̀. Ẹni tó bá ní fídíò bíi tẹ́lẹ́dì Ọlábànjí ti kọ́ síjọ́ yẹn, tó ń pè wọlé, tó ń tí gbogbo àwọn fans mi ń pè wọlé, tó ń ṣépè, ẹ jọ̀ọ́, ẹ bá mi send ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ṣẹ́ gbọ́? Ẹ jọ̀ọ́. Ṣáwọn kan máa ń kúrò lórí, wọ́n máa ń ṣọ́ máa ń exit message tó máa tún come back sí ni? I don't understand because ẹni wà lórí Messenger náà, mo yìí rí ń jẹ́ o. A máa ń sọ̀rọ̀ lójoojúmọ́ náà. Ṣáwọn èèyàn máa ń exit, wọ́n máa ń exit ni. Oh. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ máa ń wo fídíò kiri, ẹni tó fẹ́ send ẹ̀ sí mi, ó dàbọ̀ wọ́n ti ọba Amẹ́ríkà lọ́wọ́ àdé, mo ti wò ó. Ẹ hold on, ń bọ̀. Ok, ẹ má worry, mo ẹni yẹn, ẹni tó máa send ẹ̀ sí mi, tí bá ti gather everything, ṣé ń gbọ́ mi? Tí bá ti gather everything, ṣé ń gbọ́ mi? I will come back out and show you all. My reason for this show this morning is because ìgbà tí mo ti bẹ̀rẹ̀ justice for Mohbad, ṣe rántí ìgbà yẹn ni wọ́n ti ń attack different ways. Wọ́n ṣe títí. Is it just because I'm keeping quiet? I just don't ṣẹ́tírí. Tí bá ń bọ̀tà pé wọ́n ṣe báyìí o, wọ́n ṣe báyìí o, inú wọn máa máa dùn ni. Èmi kàn jẹ́ nìkan, mo kàn máa ignore ni pé àwọn ilé kéré sí nọ́mbà. All this is not gonna stop me from justice for Mohbad. Ṣé ń gbọ́ mi? But they come out and pretend to be a victim. But I'm not gonna argue about that. I leave that to God. Ẹ wo gbogbo ọ̀rọ̀ Genesis. Ṣe é pé bí gbogbo wọn ṣe kórí búkú bọ́tà náà ni tó ń ṣòṣì? Ṣé gbogbo wọn wá hàn wá kẹ́yìn síra wọn, wọn ò gbéra wọn ṣépè? Ẹ máa wo bó ṣe ń lọ. Now, that is not the bone of contention. The bone of contention is pé gbogbo yín, láti jọ́ tí mo ti wà lórí Facebook yìí, the only person tí mo ṣépè fún ni ọlọ́mọ wẹ̀wẹ̀, olórí burúkú, olórí burúkú, ìyá àbíkú. Bó ṣe máa kú lọ́wọ́ ẹnìyẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹni tí ò mọ iye ọmọ ò lè lá ní ọmọ. Ìyá àbíkú, ọlọ́mọ yẹnyẹnyẹn.
Òun nìkan ni mo ṣépè kó. Kí ló dé ni mo ṣe ṣépè fún gbà yẹn? Ṣé ń gbọ́? Mo ń bọ̀, ẹ jẹ́ kí n block èèyàn kan. Kí ló dé tí mo ṣe ṣépè fún gbà yẹn ni pé ìgbà fracas ni ó pe social service ńjọ́ náà, ó sọ pé òun ń bá ọmọ òun ọkùnrin sùn. Ó ṣe live video báyìí ni, ó ní òun ń bá ọmọ òun ọkùnrin sùn. Kẹlẹ̀ mọ́ extent táwọn olórí burúkú yìí máa ń lọ. Social service dẹ̀ wá, sorry, wọ́n lọ bá ọmọ mi ní school. Ṣé ń gbọ́? Wọ́n lọ bá ní school ńjọ́ náà. Nǹkan tó sọ kò yẹ ọmọ yẹn because kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀. Mo dẹ̀ bọ́ta ńjọ́ náà, mo gbé ya àbíkú ṣépè gan, mo gbé ṣépè ọlọ́mọ yẹn yẹn, mo gbé ṣépè gan. Èpè kan tí máa ṣẹ́ nìyẹn. After that, ẹ lọ mú bí tí mo ti ṣépè fọmọ wa. Táwọn èèyàn bá ń ṣépè gan lórí lábàá, ẹ má ṣépè fọmọ. Ẹ lè rí mi kí mo ṣépè fọmọ lọ́mọ. Àní mò ń sọ́sẹ́. Ìgbà tí Lizzy ṣépè fáwọn ọmọ yẹn, mo bọ́ta ni. Odinjọ, the whole day ni mo fi gbàwẹ̀ ńjọ́ yẹn. Mo agbàdúrà 12 o'clock, agbàdúrà 3 o'clock, agbàdúrà 6 o'clock, every 3 3 hours. Mo fi ní káwọn pastor pé wọlé, imam pé wọlé, then pastor sẹ̀lẹ̀ náà pé wọlé. Ṣé kan tí mo sọ yẹn yín? Àwọn mẹ́ta tí mo pè nìyẹn pé kán ṣàdúrà fáwọn ọmọ yẹn. Tí mo dẹ̀ bó tẹ̀ jẹ́ pé 90% of them, I don't talk to them. Ṣé ń gbọ́ mi? I don't talk to them, but I still prayed for them. Now, ìgbà tá bẹ̀rẹ̀ justice, I never cursed anybody. Even ìgbà tó sọ pé ọba Lẹ́kí gan ló lọ́mọ, ṣé gbogbo yín rántí? Mo sọ pé mi ní sọ pé òun ló lọ́mọ until tí n bá rí evidence. And a lot of things ṣẹlẹ̀ ńgbà yẹn. We are still gonna talk because àwọn olórí burúkú blogger tó sọ pé àwọn bá Spending sọ̀rọ̀, àwọn ní recording Spending, Spending sọ fáwọn pé ṣàbẹ̀ pé àwọn blogger yẹn, ṣe rántí, àwọn ló kọ́kọ́ dárúkọ ọba, àwọn ló kọ́kọ́ dárúkọ ọba. Ibẹ̀ ló ti establish pé Elégùṣì ló dóhùn mi lóyún, ló bí ọmọ. Ṣé ń gbọ́ mi? Wọ́n dẹ̀ ń sọ ọ́njọ́ náà, ṣe rántí, lórí page mi, mo dẹ̀ ń sọ statement kan pé mo lè mi ò ní bá yín sọ pé Elégùṣì ló lọ́mọ, but a lot of things surrounded it later, which I have my evidence, which will be going to court to present. I'm not gonna put everything out here. Ẹ jẹ́ kó nìṣó court. Tó bá ṣọ̀ fún ọba Lẹ́kì, ẹni kó nìṣó court. Tó bá ṣọ̀ fún ẹni, kó nìṣó court now. Ṣé nǹkan tí mo sọ yìí now, ẹ bá mi dìyẹn mú sọ́wọ́ yín. Ṣé ń gbọ́ mi? Bọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn, èpè. Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣépè, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣépè. Olórí burúkú èyí tí mo sọ pé ó máa ń wò bẹ́ẹ̀ tó ń sunkún, ẹ̀rín ló ń rí o, but ẹ máa wò bó ń sunkún ni. All her life, ó sadist ni. Ṣé ń gbọ́ mi? Ìyẹn kọ́kọ́ ṣe fídíò ọjọ́ kan, mi ìwo fídíò wọn send ẹ̀ sí mi ni o. Ó ní kọ́ lọ máa pe ibi iṣẹ́, kọ́ lọ síbi iṣẹ́ mi, kọ́ sọ pé mò ń bully ọmọ. Ẹ jọ, ṣóyìnbó stupid ni? Every of their reports, àwọn yẹn kàn ń dà sábẹ́ abẹ́ carpet ni because kò valid, kò valid. Àbí kò yẹ yín? Mo ṣáà ń ignore wọn, wọ́n ṣe gbogbo ẹ̀, mo ń ignore wọn. Kò pé one week tá bẹ̀rẹ̀ justice for Mohbad báyìí, olórí burúkú ẹlẹ́dẹ̀ Ọlábànjí ló bẹ̀rẹ̀ pé yìí. Ẹ jọ, ṣé àbúrò mi dá sọ̀rọ̀ mi rí ni? Ṣọ́mọ àbúrò mi dá sọ̀rọ̀ mi rí ni? Ó wá ń ṣépè yẹn, mi ṣépè ń gbà yẹn o. Ẹ wo gbogbo month tí mo fi dákẹ́ tí mo ṣépè. Ẹ̀yin olórí burúkú tẹ́ sọ pé wọ́n ń ṣépè fún Liam, ẹ ní ṣe oríire, ayé yín máa bàjẹ́ ni, gbogbo ọmọ yín máa ṣọ́kú mọ́ yín lọ́wọ́ ni, kò sọ́mọ tó máa sín ẹ ní jèrè ọmọ ẹ̀yin tẹ́ rò tó tẹ̀ sọ. Àbólórí burúkú ni yín ni. Wọ́n ní wọ́n ń ṣépè fún Liam. Wọ́n ẹgbẹ́ kan tí Wùnmí sọ ni, ó ní ikú tó jẹ́ kí Mohbad kú, òun ní Liam kú. Ìgbà tó mọ̀ pé gbogbo ọmọkùnrin tó ń gbé lọ sínú ilé ọba, wọ́n ń pa wọ́n ni. Wọ́n dẹ̀ Mohbad ṣẹfẹ́ gbọ́, Mohbad mọ̀ ẹ̀pọ̀ ọmọ àlè lọ́mọ yẹn, Mohbad accept ẹ̀ ni. What are we talking about? Àdé ọ sọ pé tàbá débi tó bá yá ìdí àṣì ìgbé ajábọ̀. Àbólórí burúkú ni yín ni. Mohbad mọ̀, but just because of the love, just because. Ṣé ń gbọ́ mi? Mohbad mọ̀, but just because of the love, just because of the love tó ní fún Mohbad, look away. Mo máa wá play video kan fún yín tó bá dọ̀là. Mohbad look away. Ṣé wọ́n love èèyàn ló love ẹni? Ẹ wá pa ọmọ lọ́mọ. Olórí burúkú aláyébàjẹ́ lẹ́jọ́ Lábànjẹ́ wá ń ṣépè. Ẹ wá lèmi mo kọ́kọ́ ṣépè fọmọ.
Ayé yín máa bàjẹ́ ni. So èyí lè ṣépè fọmọ lọ́mọ, ẹ wá ní kó má dá padà fún yín. Ẹ jẹ́ wá àtijọ́ ìmọ̀ ṣépè fọmọ yẹn bọ̀ tíjọ́ tí Wùnmí náà wá jáde tó bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ èpè, èpè ńláńlá, ìjọ yẹn ni mo wá bọ́ta pé ah ah, mo ń dá padà ní èpè tó ń ṣe èlèmí náà ń dá padà fún wọn. Wá ń gbé kiri wọn ní ẹ ó ń ṣépè fọmọ. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin hypocrite, ẹ̀yin aláyé bàjẹ́. Mo ń padà bọ̀ fún gbogbo yín. Ẹ̀ ń ṣìrè. Èmi lẹ sọ pé kò ní sọ̀rọ̀ mọ́, àbórí yín burú ni. Ṣé ẹ gbọ́ nǹkan tó ń pè mí ni? I'm a lioness for a reason, fearless lioness for a reason. Ayé yín ò ní dáa. Ẹ jẹ́ kí n ṣe justice for Mohbad tán. Exactly. Ẹ wo nǹkan tẹ́ni sọ. Ó ní same people want to curse my daughter. Ó ní I told them I will curse Liam ọmọ òjò ọmọ lọ. I wonder o. So gbogbo yín ẹ̀rí gbogbo àtijọ́ ìtí ẹlẹ́jọ́ Ọlábànjí ojoojúmọ́ lálálẹ́ á ní kọ́ pè wọlé, á máa ṣépè, wọ́n á máa pè wọlé, wọ́n á máa ṣépè. Ìjọ wo náà ṣe kọ́lí ṣò tán ṣépè fọmọ, tán ṣépè fọmọ, tán ṣépè fún Liam rí lórí show mi? Ẹ wo arífáǹgbà yẹn náà lórí TikTok, no Ayat àbárífádẹ̀ ni lórí TikTok, bó ṣe ń ṣépè fáwọn ọmọ ẹ̀ tó ń gbé fọ́tò ọmọ yẹn, ìyẹn wá ń mú èpè ńláńlá ó ṣe ń jọ́nà. Olórí burúkú Wùnmí jáde, ó ń sunkún kiri, wọ́n ń ṣépè fún Liam. Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Olórí burúkú, kò ń ṣèwọ ló ń sanwó fáwọn tó sọ̀rọ̀ fún ẹyẹn ni. Ìwọ ṣe sọ fún ọkọ yìí ṣépè fáwọn ọmọ ọlọ́mọ pé kọjá káwọn tó máa wá sọ. Allow people to put out their opinion there. Allow people to put out their opinion there. Allow people to put out their opinion there. Why do you want to shut people up? Bíbélì yìí tí wọ́n bá ṣe ara kí ó ra yá ọ. Why are you shutting people up to talk? You, everybody have the right to talk. Justice for Mohbad ni. Why you attacking people that are looking for justice? Why are you attacking them? Why are you cursing their children? Now they now curse Liam. Olórí burúkú yìí wọ́n sọ pé wọ́n ṣépè fún Liam. Ẹ ní sóríire. Ọmọ tó yìí máa jẹ èpè. Aláti èpè ló máa gbà lójoojúmọ́. Continue. Ẹ rò bí máa dákẹ́ fún yín. Gbogbo pé mò ń ṣépè fọmọ yẹn, mo ti bẹ̀rẹ̀ ń sìn. Continue. Ẹ̀yin olórí burúkú. Ọ́n start ẹ̀ tán. Mo wá fún wọn lẹ́yọ kan ìgbà tí yẹn. Wùnmí dẹ̀ ló ṣépè fáwọn ọmọ yẹn tí mo fi dá padà fún jọ́nà. Wọ́n wá ń sọ pé ó ṣépè fọmọ. Ẹ̀yin olórí burúkú, ṣáà mọ́rú yín ni. Ẹ̀yin pàṣíwọ̀bọ̀wọ̀bọ̀. Ẹ̀yin aláyé bàjẹ́. Àwọn storyteller. Mi màá rí yìí. Ṣé mi rí gbogbo yín ni? Bí ẹ mọ̀ nǹkan kan, ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ tẹ́ ń bá fàṣà, ẹ mọ̀ tẹ́ ń bá fàṣà. Ó yà mí lẹ́nu o. Ṣé Liam yẹn kò ń ṣọmọ èpè? Kò ń ṣe ọmọ èpè already. Liam ò ń ṣe ọmọ èpè. Ẹ kò ń ṣe ọmọ èpè. Ó wọlé, ó wọnú ayé Mohbad, Mohbad kú. Wùmí dẹ̀ náà ló sọ fún wa. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ó ń ṣépè fọmọ yìí. Ṣé Wùmí gangan ṣépè fọmọ yìí? Kò sọ pé Liam máa ṣọ́kú? Ṣé kò sọ pé Liam máa ṣọ́kú? Tó kó lórí burúkú ni gbogbo yín. Mo ń sọ ni, ṣé kò sọ pé Liam gangan máa ṣọ́kú? Ṣé kò sọ bẹ́ẹ̀? Ẹ̀yin ìkà. No wonder. Ah, Yorùbá ṣó wá jọ mí lójú ni ṣe bẹ́ẹ̀ ṣe fún Sunday Igboho náà máa lọ mọ́ wẹ̀ yẹn. Sunday jàjàjàjàjà, kí ló bá bọ̀bẹ̀? Ó kàn yẹn pàwá kan wà, ó kàn yẹn pàwá kan wà. A lè mójú kúrò. Àìmọ̀ èèyàn ló ti pè mí lánàá náà. Búkì má dá sí mọ́. Mo ní no, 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 tó bá yẹ pé bẹ́ẹ̀ lẹ́ lọ, ẹ má ever àwọn ọ̀nà mi, ẹ má ever advice mi kí má dá sọ̀rọ̀ Mohbad mọ́. Mo ní ẹ má ever sọ mọ́ pé kí má dá sọ̀rọ̀ Mohbad. Tẹ bá tún fún mi lá advice, ẹ máa block yín. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni. Èmi look like ẹni tó bẹ̀rù anybody ni. Ẹ Búkì, wọn náà má dá sọ̀rọ̀ Mohbad mọ́, wọn náà má dá sọ̀rọ̀ Mohbad mọ́. Kí ló fa òṣì yẹn? Ṣe eré advice tó ń fún yàn? Tọmọ yín bá ṣánkú lọ́la, tẹ́ ẹ̀ bá rẹ́ni jà fún yẹn, má má ké, ẹ máa fi ṣoṣùn kẹ́ fi para nì. Mo ń sọ fún yín dọ̀la, Wùnmí máa lọ márì bó jẹ́ ṣe wà yẹn. Òun Bella Shmurda ti ń do bàbá Mohbad àti ìyá Mohbad, wọn ò lè rí replacement mọ́, wọn ò lè replace àwọn ọmọ yẹn mọ́. Ẹ̀dẹ̀ ń ṣèkà, ẹ̀dẹ̀ ń ṣèkà. Kí ló dé? Ṣógun láyé ni? Ẹ gbàgbé pọ́mọkùnrin àbọ́mọbìnrin sìn gbogbo ọmọ lọ́mọ, gbogbo ọmọ lọ́mọ. Adẹ̀ ń wá justice, ẹ̀dẹ̀ ń attack àwọn èèyàn, ẹ̀dẹ̀ ń ṣépè. Mo wá dá padà pé gbogbo àwọn tó ń support, tó ń ṣe justice, àwọn blogger tó ń ṣépè fún o. Wùnmí dẹ̀ ṣépè ńjọ́ yẹn, ọmọ máa fi wọ́n sáyé lọ ní, wọ́n máa gbé pósí ọmọ sí ní. Ẹ wo èpè ńlá lájẹ́ máa wá pìlẹ̀ fún gbogbo yín. Bí ẹ̀jẹ̀ ti ta sí gbogbo yín lọ́pọlọ, ẹ gbọ́ gbogbo yẹn. Ó dẹ̀ ń ṣe, mo dẹ̀ ń dá padà fún pé Wùnmí, ọmọ ẹ máa fi ẹ́ sílẹ̀ sáyé lọ ni. Mo tún tún sọ, gbogbo èpè tó ṣẹ́ ni mo dá padà fún jọ yẹn. Ẹ wá ló ń ṣépè, ẹ máa burú o. Olórí burúkú mà ní gbogbo yín o. Ẹ ní jèrè láyé, ẹ ní jèrè lọ́run, ẹ̀yin olórí burúkú.
Ẹ̀yin táyé yín òun tó tí ò mú anybody, ẹ̀yin awáyé má ṣe rere dédé, ẹ̀yin pàṣẹ wọ̀bọ̀wọ̀bọ̀. Ẹ jẹ́ kí n máa lọ. Tí bá ti délé, mo fẹ́ ṣe yín. Mo kàn tètè dé ni mo ṣe sáré ní, mo tètè dé ni mo ṣe sáré ní jẹ́ n sáré, because mo ń rí update yẹn, wọ́n send ẹ̀ sí mi pé ẹ Bukky sọ pé òun ṣépè fọmọ ni mo ṣe ní jẹ́ n tètè sọ yẹn síta ń sìn, kẹ́ tètè fetí ara yín gbọ́. Tí má ti délé, àwọn fídíò tí mo sọ pé Mohbad àti pé Wùnmí gbóyún wá ka mọ́lé yẹn, pé Mohbad mọ̀ pọ́ ọmọ àlè lọ́mọ yẹn, màá wá play gbogbo fídíò yẹn. Kò ń ṣe ni o, kò ń ṣe ni, ọ̀la ni, because mo wá fún appointment ń sìn, mo wá fún appointment eyín mi. Ṣó ti yẹn afogun ẹ̀dúnpẹ̀lẹ̀ ṣé ọ̀la àmọ́jọ́ ta máa náwó yẹn láti January àti wà lẹ́pì wọn tí refix eyín. Ẹ máa gbà mí kẹ́ ẹ̀. Adẹ̀ní kọ́ fún mi refund 2,600 mi. Wọ́n sọ pé mi lè gbà mọ́, pé torí wọ́n ti bẹ̀rẹ̀ treatment tẹ̀kàn yọ eyín. It is well. Ẹ jẹ́ kí n máa lọ. Ṣe ti gbọ́? Màá ṣe show lọ́la. Màá ṣe show lọ́la. Mi ì ṣiṣẹ́ lọ́la, màá ṣe show lọ́la, so àá sọ better. Ṣe gbọ́? Okay, kẹ́ take care, bye bye.